Ẹni tó dùn mí nú tí mi ò lè gbàgbé láéláé lára wọn, òun ni màmá wa Ọ̀pẹ̀kì, the paramount queen of music. Orúkọ tèmi ni Alhaja Àṣàkẹ́ Fatima, aka Salawa Onígbòǹgbò. Ọmọ Ọ̀ṣun State ni mí, Òṣogbo precisely, but Èkó mi báyìí ló bí mi sí, ní Ìkẹjà, ní ìlú Ọ̀rẹ́gun ní Ìkẹjà ni wọ́n bí mi sí. Ọmọ Èkó mi báyìí ni mí. Mo school ní Agídìngbì Primary School, mo lọ sí secondary school, Agídìngbì Grammar School. Mo dẹ̀ jáde ND mi ní Ọ̀fà Poly ní year 2002. Iṣẹ́ orin, àti kékeré ni mo ti ń kọrin. Látìgbà tí mo ti wà ní kékeré, ta ti ń lọ kọ́ alif bá tá a sá ní ilé kéwú ni mo ti máa ń tá máa ń ṣe mọ́lìd nàbí lọ́dọ̀ wa ní ilé kéwú wa. Wọ́n máa ní, "À, ẹ jẹ́ kí Fatima kó lead." So àti kékeré ni mo ti ń kọrin. Láti ilé kéwú yẹn táwọn èèyàn ti rí pé mò ń kọrin, wọ́n ti máa ń pè wá fún program mọ́lìd. A máa lọ mọ́lìd. Tó bá pè wá ní mọ́lìd, wọ́n máa ní àwọn ọmọ ilé kéwú ṣàbábì yẹn la fẹ́ kọ́ wá kọrin, èmi ni mo dẹ̀ máa lead. Láti ibẹ̀ lọ, mo bẹ̀rẹ̀ sí gba play walimot Quran, ìkómọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti ilẹ̀ ni mo ti ní band láti kékeré yẹn, because gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ń tẹ̀lé mi, wọ́n dúró tì mí, wọ́n dẹ̀ ríra wọn gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ lẹ́yìn mi up till now. Nínú orin tí mò ń kọ, wákà lórin tí mò ń kọ. Àwọn aṣíwájú nínú orin tí mò ń kọ wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn èèyàn táwọn èèyàn dá mọ̀ dáadáa bíi Alhaja Salawa Abeni, Alhaja wa ọmọ Ọ̀pẹ̀kì, àwọn tí mo bá nídìí iṣẹ́ wákà. Àwọn èèyàn pọ̀ níbẹ̀ bọ̀, ṣùgbọ́n àwọn èèyàn táwọn èèyàn mọ̀ dáadáa wọn làwọn tí mo sọ yìí. Ṣùgbọ́n nídìí iṣẹ́ orin, mo ní àwọn tó jẹ́ role model mi tó pọ̀, both Islamic, gospel and Fuji. Àkọ́kọ́ nínú àwọn olórin Fuji, ẹni tó yẹ pé mo ti máa ń gbórin ẹ̀ tí máa ń wò pé, ah, bó tó máa ń sọ pé àwọn oní Fuji ọmọ ọ̀tá ni wọ́n, ṣọ́mọ ọ̀tá lẹ́ni iṣá, because gbogbo orin ẹ̀ tó máa ń kọ, ọ̀rọ̀ Ọlọ́run máa ń wà ń bẹ̀. Òun ni Alhaji Sule Alao Malaika. Nígbà tí mo wà kékeré tí máa ń gbórin, wọn máa ní, "Ibi tí mò ń lọ ọ̀nà mi jìn gan, jọ̀wọ́ mú mi débẹ̀ nírọ̀rùn kí n máa sọnù." Máa wò pé, ah, ènìyàn bí àparò ṣàlọ́mọ ayé ń fẹ́ ọmọ ẹni yìí ń bẹ Ọlọ́run ní gbogbo orin tó ń kọ ni. Ṣé olórin fújì ṣá ṣọmọ ta lélẹ̀? Wípé ó máa ń wò pé ibi tóun lọ ọ̀nà òun jìn, Ọlọ́run lòun bẹ̀ pé kó mú òun débẹ̀. So I don't think these people are what people are calling them. Ẹlẹ́ẹ̀kejì, òun ni nínú olórin Islam, òun ni Alhaji Ridwan Dosunmu. Wọ́n máa ń pè wọ́n ní Rídọ̀ tá a lè ṣù. Nígbà náà àwọn náà kọrin kan ní mọ̀nà kò wá ṣe ìtọ́nù tá a lè ṣù, ẹ jẹ́ ká gbọ́, àbí ìwọ lè ṣù? Rárá, èmi kọ́ lè ṣù, Ọlọ́run ò ní jẹ́. Máa wò pé àwọn àfáwádé máa sọ pé anything tó bá pertain mọ́ ṣèitán, ẹ jẹ́ ká sá fún, auzubillahi minash ṣèitán rọ̀jìm. Kí ni kò sórí yẹn? Mo ti máa ń wá pé kí n rí wọn pé, ah, nǹkan táwọn àfáwà máa ń sọ fún wa, ó lẹ́ni yìí ń kọ nínú orin wọn.
Then nídìí iṣẹ́ wákà, màmá wa Alhaja Salawa Abeni, mo rí wọn gẹ́gẹ́ bí akọni obìnrin tó jẹ́ pé nígbà náà nínú àwọn olórin, mi ì tí ì rí obìnrin tó máa ń lákìtìyàn bí wọ́n ṣe máa ń lákìtìyàn yẹn. Wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa, tó máa kàn máa pé, "Ah, how come?" Tó máa fẹ́ pé wọ́n á pe Barrister, wọ́n á pe Kollington, tó bá máa pe obìnrin, she's the next person. Ah, ìyá wa Salawa Abeni. Nígbà yẹn wọ́n wá kọrin kan náà nígbà yẹn, "Gentle lady ni mi, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má ti mi lọ síbi ìjà, oró àgógó àgógó kó máa rókó." Máa wò pé no, this woman is lára àwọn tó prompt me. Àwọn tí mo rí gẹ́gẹ́ bí sàwáwù nígbà tí mo ń dìde nídìí orin wákà, sàwáwù mi, ọmọ kékeré làwà, èmi ò ní mi nídìí orin wákà, àwọn tó jù mí lọ ni mo rí. Sàwáwù mi tó ń kọ wákà fújì bá ṣe ń kọ yìí, mi ó lè wà, mi mọ̀, mi sọ pé kò sí, ó lè wà, but ẹni tó jù mí lọ tí ó yẹ pé tí bá rí wọn máa ní ẹ̀rà máa ẹ̀rà máa, wọ́n wà dáadáa ní time tá a wà yìí tó ń kọ́, tọ́lọ́run dẹ̀ gbà fún wọn. Yes, látìgbà tí mo ti ń kọrin, mo ti ṣe record méjì péré because mi ò kí ń, àkọ́kọ́ ni pé mi ò ń sábà ṣe record nítorí pé láti kékeré ni mo ti ní fan, ni mo ti láwọn èèyàn tèmi. Àwọn èèyàn mi gan ló ń pè mí ní Sàláwà tiwa, Sàláwà Onígbòǹgbò, Sàláwà Ìkẹjà. Àwọn ló ń fún mi bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló máa ń sọ pé ṣé orí Sàláwà tó ń pè ẹ́ yìí, ó ti ń borúkọ ẹ̀ mọ́lẹ̀ o. Wọ́n sọ pé ah, nígbà tí wọ́n dẹ̀ mọ̀ mí náà, wọ́n á ṣe Sàláwà tiwa, Sàláwà tiwa. So èmi ò kí ń, but mo máa ṣe birthday tracks. Mo máa ń wípé àwọn èèyàn ní within àwọn constituency wa, àwọn olóṣèlú tó bá jáde, they knows me. I do record for them, I do song, I do, mo máa ń lọ sí show dáadáa tí kò jẹ́ kó jẹ́ pé because wàhálà tó dẹ̀ fún tó wà nídìí iṣẹ́, challenges tó wà nídìí iṣẹ́ record fún obìnrin ni ò jẹ́ kí mi máa sáré lọ díẹ̀ rẹpẹtẹ. My first record was year 2005. Òun ni Olówó Ayé Ẹ Rọra. Second record mi, mo ṣe ṣe ní last year, My Family, òun ni kejì. Nínú Olówó Ayé ni mo sọ pé olówó ayé ẹ rọra, alágbára ayé ṣe pẹ̀lẹ́ o, ilé ayé ò lọ títí o, mo fẹ́ kẹ́ mọ̀ kẹ́ fẹ̀sọ̀ ṣe ìgbẹ̀yìn lójú. Olówó lẹ́nu ọmọnìyàn, kò síbi tó ò lè dé, ẹ̀yin ni ẹ má fìwà ìbìkítà balẹ̀ ayé jẹ́, ẹ ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, torí tálákà la ṣe dólówó, torí olówó la ṣe dá tálákà. Tẹ bá ti rí wọn kẹ́ ẹ ṣàánú fún wọn, kò sẹ́ni tó mọ̀la. Olówó ayé ẹ rọra. Nínú new record mi ni mo ti kọ family mi òye, family mi, family mi, family mi òye, family mi, ẹbí aláyọ̀ ṣálẹ̀ bí àwa, family mi, ẹbí tó gbajúmọ̀, family mi, ẹbí alálùbáríkà. Àní nínú ẹbí àwa òye, à ń kọ́lé àtúrà mọ́tò nínú ẹbí àwa.
Bẹ́ẹ̀ni, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọrin, daddy mi àti mummy mi, wọn ò dispute mi, wọn ò bínú sí i. Mo wá lè sọ bóyá nítorí pé mo bẹ̀rẹ̀ nínú ilé kéwú, tó jẹ́ pé láti ilé kéwú lọ́nà ní àfáà mi ti máa pè pé, "Mummy, ẹ má bínú mà, ẹ àwọn àlẹ́ alájà àwọn wọ́n máa tẹ̀lé wa lọ sí mọ́lúdì, àwọn ló fẹ́ kọrin bẹ̀ lẹ́nu." Mummy á ní bismillah, wọn ò bínú sí i. Ó dẹ̀ tó stage kan nígbà tí mo jáde secondary school. Ṣe mọ̀ pé nígbà tá a bá ti jáde secondary school, àwọn náà máa ti máa fi pé àwa náà ti ń wà lórí ọwọ́ ara wa. Nígbà náà a ti ń lọ play bíi pé kí àwọn olórin méjì mẹ́ta kọ́ ní wọ́n fẹ́ ṣe promotion, olórin Muslim, Christian, máa ní wọ́n fẹ́ ṣe promotion, tó ti jẹ́ pé bíi pé gbogbo wa máa wá máa kọrin, máa pè wá jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe mọ̀ pé ìgbà yẹn kò ń ṣàfàwà ló fẹ́ mú wa lọ yẹn, tó ti máa lẹ̀ wá sí poster. Tá bá ti wá sọ fún mummy pé, "Mummy, wọ́n ní zikri night tí kinní kan fẹ́ ṣe, a fẹ́ lọ," wọ́n ní ìgbà tá a fẹ́ mú ẹ jáde kò ń ṣe lálẹ́ o, èyí tó wá lọ lálálẹ́ mi ìfẹ́ kí daddy ẹ wá sọ pé mi ní mo ní kó máa lọ lálálẹ́ ni mo mú wa a fẹ́ lọ ṣe kíní náà. Ok, ṣáà mo mọ ẹni tó ń ṣe ń bẹ̀, wọ́n disturb mi. Mo lè sọ pé àwọn èèyàn ti mọ̀ mí last at 90, last at 2004. Ní ọdún yẹn, Paso fẹ́ play ní Ìkẹjà fún àwọn ICC ní Ìkẹjà lọ́dún náà. Mo ti mọ Alhaji Wasiu Alabi Pasuma, but mi ní contact pẹ̀lú wọn rí. Èmi àti wọn ò sọ̀rọ̀ rí, èmi àti wọn ò ṣe rí tiẹ̀. But lọ́jọ́ náà, nígbà tí gbogbo àwọn olórin ti ń kọrin, àwọn ọ̀rẹ́ mi ṣáà ń pariwo, "Ah, ó máa kọrin bíbá yìí ni o." Èmi ò dẹ̀ kí n lọ sí gbogbo irú àwọn stage bẹ́ẹ̀ pé mo máa ń bẹ̀rù pé, ah, wọ́n lé àwọn máa fọ́gò mọ́lẹ́, máa ṣe kíní kan. Bí àwọn ọ̀rẹ́ mi kan wá jẹ́ ẹni tó jẹ́ pé ó súnmọ́ Alhaji Wasiu Alabi Pasuma, wá lọ bá wọn pé, "Ẹ wo, ọ̀rẹ́ mi kan fẹ́ kọrin." Wọ́n á ní Alhaji gan wá ní, "Ta ni?" Wọ́n ní, "Ah, Sàláwà tiwa ni." Sàláwà ṣé Sàláwà bẹ̀ ni àwọn ò mọ̀ ọ́. Wọ́n á ní, "Ah, Alhaji, ẹ ṣáà jẹ́ kó kọrin." Wọ́n á ní kò sí wàhálà, kó go stage in the form of pé jà àwọn nǹkan tó fẹ́ kọ lọ́jọ́ náà. Nígbà tí àdẹ̀gbà mike tàbí ẹ̀ sí kọrin tí àwọn Alhaji Pasuma wá wò pé, "Ah, Khalid, ìwọ náà mọ̀. Ajadi, ìwọ náà mọ̀. Ah, kéde mi wàá mọ̀." Àwọn wò pé, ah, ló ń fa nígbà tó wọ́n gba mẹ́ta wá ní, "Ah, Sàláwà Onígbòǹgbò, èmi ò mọ̀ ẹ́ rí." Wípé tí Khalid bá tiẹ̀ mọ̀ ẹ́, èmi ò rí ẹ rí o. Wọ́n ní wàá lọ bá ọ, o tún wá kúlẹ̀ sọ wá ní wàláì tàláì, Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Ọjọ́ yẹn, àwọn olórin fújì tí wọ́n wà ń bẹ̀, because ní ayé ìgbà náà, tí olórin fújì kan bá ń play, àwọn olórin fújì míì náà máa ń wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Rẹ̀mí Àlùkò wà ń bẹ̀ ńgbà náà, Alhaji Àtàwẹ́wẹ́ náà wà ń bẹ̀. So ọjọ́ yẹn ni gbogbo wọn mọ̀ mí dáadáa, and I came into limelight that very day, because lẹ́yìn ìgbà náà, kò síbi tí mo bá ti dé, everybody. Ṣe mọ̀ pé kò síṣẹ́ tí ò ní challenges tiẹ̀. Nínú àwọn challenges tá a máa ń face nídìí iṣẹ́ orin, òun ni kò jẹ́ kémi tiẹ̀ fẹ́ dábàá record. Àkọ́kọ́ ni pé obìnrin tó bá ti, àkọ́kọ́ ni pé tó bá ti dùn wò, tó dùn rí, àwọn èèyàn kan nídìí iṣẹ́ fẹ́ sọ ẹ́ di ìtọ́wò. Kò dẹ̀ ń ṣe gbogbo ara ajá ló gba tó bá rí kó má gbò. Òun ni kò jẹ́ kí èmi ṣe record. Ṣùgbọ́n Ọlọ́run tí kò kí ń ṣọba àkà, ó jẹ́ kí àwọn obìnrin Tó wà nínú wa, tọ́lọ́run ti gbọ́wọ́ wọn sókè, tọ́lọ́run ti ṣàánú wọn nídìí iṣẹ́ yìí, káwọn náà rí i pé àwọn obìnrin, because àwọn náà ti face irú challenges yẹn rí. Òun ló jẹ́ kí irú màmá wa Ọ̀pẹ̀kí kí wọ́n sọ pé àwọn kó wa jọ as elite musician. Ẹ̀yin obìnrin tẹ́ ń ṣiṣẹ́ tí mo mọ̀ pé you have this talent, you know how to sing, but there are some reasons for you not to come out. So màmá yẹn àti mọ́dà wa Ayọ̀ Balógun, àwọn ni wọ́n kó wa jọ, ni wọ́n ń jẹ́ kí àwa náà máa wò pé a fẹ́ ṣe record. Ẹ rí i pé mo sọ pé mo ṣe ṣe record mi ni ìmíì láti ìgbà tí mo ti ṣe ń gbà yẹn, mi ì try ẹ̀ torí pé mo mọ̀ nǹkan tójú mi rí tá a dẹ̀ gbọ́dọ̀ máa dárúkọ nígbà náà. Iṣẹ́ náà mo ṣe, mo gbé jáde, mo produce ẹ̀, kò jáde dé ni bọ̀. Pẹ̀lú ọlá màmá wa Ọ̀pẹ̀kí àti màmá wa Ayọ̀ Balógun, iṣẹ́ mi tó wà ń tà kò síbi tẹ́ ẹ̀ ti ní rí. Ó wà lórí Spotify, ó wà lórí Audiomack, kò síbi tí ò sí. Olórin làwọn náà, wọ́n ń gbìyànjú fún wa. Wọ́n ní recording studio tí wọ́n create fúnra wọn. Wọ́n ò dẹ̀ sọ pé ìwọ lọ mú owó wá. If you have the talent and she knows you can do it, wọ́n máa allow yín kẹ́ ṣe. And other places tí wọ́n bá mọ̀ pé àwọn ti lè help, wípé kẹ́ ti lè rí ọ̀lọ́wọ́, kẹ́ ti lè jáde, wọ́n máa ṣe fún yín. Òun ló ń jẹ́ kí inú wa tàwa náà dùn sí láwọn náà máa wò pé, ah, èmi náà fẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa kan ti sinmi sára nídìí iṣẹ́ tá a fẹ́ owó láti pọ̀ jù pọ̀tọ́ láwọn màmá yìí, ọlá àwọn là ń jẹ báyìí. Kọ́lọ́n jẹ́ ká jẹ pẹ́, kọ́lọ́n má dẹ̀ jẹ́ kọ́lá tàwọn náà parun. Elite musician, comparison of olórin Christian, Muslim, Fuji, waka, juju ní gbogbo àwọn olórin tá a wà níbẹ̀. Màá dárúkọ díẹ̀ nínú wa. Inú wa ni ọmọ Táyébí Aminat, inú wa ni Azizat Otibiya, inú olórin jùjú inú wa ni Dásọ́lá Àbẹ̀kẹ́, olórin Fuji, inú wa ni Àbẹ̀bí Àyàlá, inú wa ni Àwẹ̀ ní Adépéjú oníwàkà, inú wọn ní ẹ̀ ní èmi náà Sàláwà, oníwàkà lèmi náà. Màmá wa tó jẹ́ olórí wa gọ́gọ́ ní Ọ̀pẹ̀kí, and mother wa nínú ẹgbẹ́ náà ni màmá wa Ayọ̀ Balógun, the queen of juju music. Àkọ́kọ́ ni pé màmá Ọ̀pẹ̀kí, àwọn ni wọ́n kó jọ. Ṣe mọ̀ pé àwa tí àti hàn ni wọ́n fẹ́ gbé sókè. Màmá wa Àbẹ̀ní Sàláwà, wọn ò sínú ẹni tí ò tí hàn. Ayé ti mọ̀ wọ́n lólórin, kò síbi tí wọ́n ò tí hàn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ò tí hàn ni màmá fẹ́ kí wọ́n tún hàn dáa. Àwọn tó ti hàn, tó ti rí, wọ́n fẹ́ kọ́ hàn dáadáa sí. Àwa tí a jẹ́ upcoming ni màmá tún wá fẹ́ kí á tún wá ké. Ṣé mo pé mo dárúkọ àwọn kan sì tó yẹ pé àwọn èèyàn máa wò pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, nítorí pé upcoming ni wá. Ìtorí ẹni màmá ṣe ṣe bẹ́ẹ̀. Alájà Sàláwà Àbẹ̀ní, ẹni tó ti hàn dáadáa ni wọ́n, wọn ò lè kó wọn jọ pẹ̀lú wa. Ẹ ṣe mọ̀ pé wọ́n ní ọ̀tọ̀ ni, wọ́n ní ibi tá à ń lọ òun ló ṣe kíní kan, ibi tá a yà sí. Ṣe mọ̀ pé tí èèyàn bá ń kọrin, tó bá ti ń kọrin ló máa discover ara ẹ̀. Ìgbà tí mo discover ara mi ni mo mọ̀ pé I am good in this waka music. I am very good in it. Wọ́n ní mo ṣe mú waka. Lára ìgbìyànjú pé kó má kú, òun náà ni Ibi tá a wà yìí, àkọ́kọ́ lára ìgbìyànjú pé kó má kú, òun náà ni àwọn màmá wa Òpèkí ni wọ́n ṣe ń kó wa jọ pé ibi tí èèyàn bá wà, tágbàlagbà bá wà, tí wọ́n bá ti jẹ́ kí ọmọdé kóun náà kó máa gòkè, nǹkan yẹn máa kú. Òun ni màmá Òpèkí ṣe kó àwa tá a jẹ́ wákà náà sínú gúrùpù yìí pé táwọn bá ń fa àwọn kan gòkè, ẹ̀yin náà tẹ́jọ́ ní wákàtẹ́ bá wà, tẹ́yin náà bá ń gòkè. Ṣe mọ̀ pé tí ọmọdé tágbà bá ti lọ síbi tágbà rè, àwa ọmọdé tá a ti gòkè yẹn la máa máa represent àgbà. Òun ni àwọn groups yẹn ṣe dìde, ni wọ́n ṣe ń jí wa. And challenges tó wà nídìí iṣẹ́ orin wa yìí, oríṣiríṣi ni. Challenges tó wà bẹ́ẹ̀ pọ̀ tá a lè máa kà torí pé ó pọ̀ gan, but àwọn díẹ̀ nínú ẹ̀ ni pé níbi pé ká fẹ́ kọrin, ká ṣe orin, ká expect pé àtijọ́ sọ̀rọ̀ ibi báyìí, nǹkan báyìí ni ká ṣe lórí orin, kí ìdúnàdúrà wa kó máa torí pé ẹjọ́ ọkùnrin, èmi jóbìnrin, ká tí wàá wò pé n tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn mi ò ṣe fún yín, ẹ̀yin máa yí ọ̀tá tí ẹ̀dà lágbo síná. Òun làwọn ìyá wa ṣe sọ pé tí irú àwọn bá ní recording studio, kí àwọn obìnrin, lára àwọn nǹkan tí màmá Òpèkí ń try láti ṣe fún wa nísìnyí, wọ́n ń jẹ́ kí àwọn obìnrin pé a lè lọ seminar producers, wípé kò ń ṣọkùnrin nìkan ló ń produce. Lára àwọn lecture tó ń fún wa nulẹ̀ nìyẹn, kò ń ṣọkùnrin nìkan ló ń produce, women can also produce. Ẹ lè produce, ẹ lè promote. Nígbà tá a bá ti rí producer obìnrin tóun náà tó jẹ́ pé ẹ mọ̀ pé producer yìí dẹ̀ pé oríṣiríṣi, àwọn tó ń produce music, àwọn tó ń produce record, àwọn tó ń jẹ́ kí iṣẹ́ jáde gangan. Nígbà tí gbogbo wa bá ti, tí obìnrin bá ti wà ní angles yẹn, òun ló máa jẹ́ kí a move, ló máa jẹ́ kí ó jẹ́ pé kò ní jẹ́ kí iṣẹ́ yìí kú, because wákà obìnrin ló ń kọ́ jù. Tí ò bá dẹ̀ ti rí promotion, tó bá yẹ pé àwọn kò ń ṣe bọ́ ṣe ń ṣe yẹn, obìnrin ò ní ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ máa ṣe, ẹjọ́ máa sọ, owó ẹ̀ ló máa gbà. Ẹ bá dẹ̀ ti sanwó ẹ̀ fún, kò ní ní kó mú sálẹ̀ wá. Alhamdulillah. Àwọn náà kó ipa tó pọ̀, ṣùgbọ́n wọ́n lẹ́ni tó bá wà ń bẹ̀ ló lè sọ nípa ẹ̀. Ibi tí mo wà ni mo lè ròyìn nípa ẹ̀. Wákà fújì là ń kọ, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ wákà tẹ́ ẹ̀ ní kọ fújì. Ìdí tí kò ṣe sí meeting oní wákà lọ́tọ̀ nìyẹn. Wákà fújì, fújì àti wákà, gbogbo wa a jọ ń ṣe meeting papọ̀ ni. A ní meeting tá à ń ṣe, àlejò lájọṣepọ̀ tó dán mọ́ràn ìmọ̀ràn yín dáadáa. Lẹ́yìn pé gbogbo wa, àwa onífújì àti oníwákà jọ ń ṣe papọ̀, àtọkùnrin àtobìnrin, a tún ní meeting ti tàwa obìnrin tó jẹ́ pé gbogbo obìnrin tó ń kọrin pátápátá la jọ ń ṣe papọ̀. Ní from my own experience, ṣe mọ̀ pé wọ́n ní ẹni tó bá ti mọ irú èèyàn tó ń jẹ́, ó máa ń ṣọ́ bó ṣe fẹ́ báyàn lò. Ṣe rí mi ìró lórin tó ṣẹ̀ mí rí tí mo gbé, torí kò sáyè tó fi fẹ́ ṣẹ̀ mí. Mo máa ń wo bí mo ṣe máa ń báyàn ṣe títí tí dórí àwọn bàbá wa nídìí iṣẹ́ yìí. So mi ì ní wọ̀ yín jù, mi ì dẹ̀ ní sá fún yín jù. Gbogbo ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọmọdé sí yín ni màá ṣe, gbogbo ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí colleagues ni màá ṣe. Tẹ́ bá dá padà, tẹ́ ẹ̀ dá padà, mi kì í bínú sólórin ẹgbẹ́ mi o. Wọn ò dẹ̀ kì í ṣẹ̀ mí torí pé mi ò kò sáyé àti ṣẹra wa tó tó yẹn. Iṣẹ́ yìí ẹ̀ẹ̀kan lóṣù A máa ń pàdé ní general meeting. Ìdí iṣẹ́ yìí, tá a bá máa pàdé, tó bá máa pè mí, wọ́n á pè mí ságbo, tó wá pè wọ́n ságbo. Tó bá wá pùpà wá fẹ́ lọ sí agbo ọ̀gá wa pé mo gbọ́ pé Súlè Àlàó Màláíkà ń play bí daddy mi ni mo fẹ́ lọ play ń bẹ̀. Tó bá jó lórin, wàá gba mic tí èmi náà gba tèmi. Tó bá kọrin, wàá kọ́ tèmi. Sí báyìí fẹ́ ṣe ra wa. Èmi ò rólórin tó ṣẹ̀ mí rí, èmi náà ò dẹ̀ ṣẹ̀ wọ́n rí. Ẹni tó dùn mí nú tí mi ò lè gbàgbé láéláé lára wọn, òun ni màmá wa Ọ̀pẹ̀kì, the paramount queen of music, because ṣe rí nǹkan tí wọ́n ṣe yìí, nǹkan tí wọ́n ṣe yìí, inside me ní corner, mo máa ń ṣàdúrà fún wọn, because ẹni tó wo olórin ẹgbẹ́ tó ní wá máa lọ, mo wà lẹ́yìn ẹ̀. Kò wá ń ṣe ẹnu o, wọn ò fẹ́nu ṣe o, towótowó àtàkìtìyàn pé ah, kí ló ṣẹlẹ̀, ó yá, jẹ́ kí sáré pẹ́ ní báyìí, ó máa easy. Ẹ jẹ́ ká kí irú ẹni bẹ́ẹ̀, ká yìn. Ẹnì kejì tí mo tún fẹ́ kí bẹ́ẹ̀ tó jóbìnrin, ó ní màmá wa Ayọ̀ Balógun, because wọn ò rí mi rí o. Àwa ta lè wá nú orin yẹn, wọn ò rí wa rí o. Wọ́n dẹ̀ ń ṣe àkìtìyàn lórí wa, táwa náà dẹ̀ ń gbọ́. Kò ń ṣe pé àwọn ọlọ́mà sọ fún wa, tá a bá débì kan lọ́mà sọ fún wa pé Ayọ̀ Balógun ló ní ká ṣe kíní fún ẹ. Inú mi dùn fún wọn gan. Ẹni tí mo dẹ̀ tún dunnú jù fún lọ́kùnrin, òun ni Alhaji Sule Alao Malaika. Kọ́lọ́ má jẹ́ kó wálẹ̀ láéláé. Alhaji, wọn ò rí mi rí o nígbà náà. Mo ṣe láìkí wọn tó, wọn ò rí mi rí. Ó wá di lọ́jọ́ yẹn, wọ́n á pàdé wọn ní ṣò kan. Bí àwọn èèyàn ṣe ń, wọ́n ti wá lọ jókòó, wọ́n á ṣọ́ wọn, wọ́n á dìde, wọ́n á fẹ́ lọ bá wọn. Mo ti débi ọ̀dọ̀ wọn, ó wá ní ọmọ iṣẹ́ wọn kan, ìyẹn ló máa ń wà pẹ̀lú ra ẹ̀. Ó kàn mú ẹsẹ̀ yẹn, ó kàn gáìdì, ó kàn fọwọ́ rẹ̀. Aláàjì kàn gbé ẹsẹ̀, kí ló wá ṣí ẹ̀? Olórin ní ìṣọmọ ibi tó fẹ́ dé lọ́la ni. Ó dẹ̀ ń gbẹ́sẹ̀ tó ń sọ pé ó mẹ́ ṣẹ́bí nǹkan tálájì ṣe pariwo yẹn, all eyes was on me pé ta ni Màláìkà fún ní grace tó tó yìí lọ́jọ́ yẹn. Aláàjì ò ní pé èmi náà fẹ́ lọ kí wọn, kí n bá wọn ya fọ́tò lásán ni. Wọn wá bá mi ya fọ́tò nìkan, wọ́n fún mi lọ́wọ́ wá ní pé kí n jókòó síbi táwọn wà ní ọjọ́ yẹn. Àtijọ́ yẹn, kò sí ibi tí àwọn ọmọ Màláìkà bá ti rí mi, respect yẹn ti pọ̀ jù, wọn ò dẹ̀ rí mi rí. So kí ni yẹn dùn mọ́ mi inú gan, tó yẹ pé everywhere tí bá ti rí wọn, mo ti máa ń ṣàdúrà fún pé no, this person is a ẹni tó ní ọkàn fún pé ṣé o mọ ibi tó fẹ́ dé lọ́la ni, olórin lòun náà nà. Àkọ́kọ́ ni pé àwọn èèyàn ló máa ń sọ wípé ẹnìkan àti ẹnìkan jà, ẹnìkan àti ẹnìkan jà. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí olórin o, kò sígbà tí mo bá pàdé wọn, wọn ò yọ̀ṣẹ́ tira wọn rí o. Mi ì dẹ̀ rí wọn kọ́ bára wọn jà rí. Wípé mo ti wà níbi ibì kan sí pé àwọn olórin mẹ́ta mẹ́rin wọ́n dúró, àti bàbá wa àti ọ̀gá wa àti gbogbo ọ̀pọ̀ wa dúró báyìí, wọ́n yẹ̀sẹ̀ tira wọn, wọ́n máa kíra wọn ni, wọ́n máa hàn ọ̀gá ara wọn. So èmi ò rí wọn pé wọ́n ń jà, èmi ò dẹ̀ rí ìjà láàrin wọn. Sàláwà Àbẹ̀ní tó hàn nínú orin wákà kò ṣe gbàgbòs. Ta ló fẹ́ ṣe gbàgbòs pẹ̀lú nígbà tí etí ẹ̀? Sàláwà Àbẹ̀ní ò ṣe gbàgbòs. Màmá wa Ọ̀pẹ̀kí náà tó ń kọ wákà yìí, wọn ò ṣe gbàgbòs. Ọlọ́run dẹ̀ ti dá wọn lóhùn di iṣẹ́ yìí. So mi rí ìdí tó fi máa jẹ́ pé gbàgbòs làwọn náà máa fi gòkè o nídìí iṣẹ́ orin yìí o, nídìí iṣẹ́ wákà yìí o. Kò sí gbàgbòs kankan, àfi kó ní kálukú bẹ Ọlọ́run pé kọ́lọ́run ṣàánú ẹni tọ́lọ́run bá ti ṣàánú fún, ayé á rí.
Àwọn ìpèníjà míì tó tún fún obìnrin wálẹ̀, òun ni pé tí ó bá fọkọ, tọkọ ò bá understand ẹ̀, ó máa ń fún obìnrin tó ń kọ orin ní ìpèníjà gan, nítorí pé ṣe mọ̀ pé à ń rorí kọrin ni. Ẹni tó bá dẹ̀ ti wà distract pé ọkọ ẹ̀ ò fi láyà balẹ̀, kò lè gádà ara ẹ̀ pípé òun fẹ́ kọrin dáadáa. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìgbà míì wà tó jẹ́ pé àwọn ọkọ wa yìí tó bá tó fẹ́ wa sílé, ẹ mọ̀ pé obìnrin míì kò ń ṣe ẹni tó kọrin ló fẹ́. Wọ́n máa ń fún wa ní problem gan-an pé tó jẹ́ pé á distract wa, tó jẹ́ pé àwọn èèyàn gan máa wò pé, because obìnrin mi máa wò pé ó dà pé kò fẹ́ kí n kọrin mọ́ ní, jẹ́ kó forin lẹ̀. Á wá fi orin yẹn lẹ̀, á relax. Ó ṣẹlẹ̀ sí mi dáadáa because wọ́n wò pé tí n bá ní mo fi sílẹ̀, àwọn ayé á sọ pé ìgbà tó ti fine àti jẹ́ pé ṣé mi ò ti sọ pé kó má fọmọ ní fújì, àti ti fọmọ ní fújì, wàhálà ti dé, kò lè gbọ́. So téèyàn bá wá wò yẹn, ṣé orin ni ẹ̀já filẹ̀ àtúwá múṣẹ́ mi a máa ṣe. Ṣùgbọ́n nídìí iṣẹ́ orin, nídìí iṣẹ́ tó ti ń ṣe yẹn náà, tó ń tajà, orin náà ló máa kọ́ ń bẹ̀ kúra kúra kúra. Ìgbà tí ò bá sọ understanding, òun ló jẹ́ kí most of àwọn obìnrin wa ló fi lára pé wọ́n máa ní ẹlòmíì ò sí ní ọkọ ẹlòmíì ṣe. Ìpèníjà tó tún kojú obìnrin jù nídìí iṣẹ́ orin òun ní ilé wa, àwọn ọkọ wa. Olórin tó wù mí kí n bá kọrin pọ̀, Alhaji Sule Alao Malaika ni o. Tí Ọlọ́run bá gbà mí láàyè o, ó wù mí kí n bá Alhaji Sule Alao Malaika ṣe record. Ẹlẹ́ẹ̀kejì, pé gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún mi pátápátá nídìí iṣẹ́ orin, mo gbà pé Ọlọ́run ló ṣe. Àmọ́ pé kinní kan ni mò ń lé, mò ń lé kó dáa fún mi ṣá, mo dẹ̀ ń lé àtúbọ̀tán rere. Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó jẹ́ olórí wa nídìí iṣẹ́ orin ni pé kí wọ́n jẹ́ kí a fìfẹ́ bára wa lò. Wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe dáadáa nídìí iṣẹ́ orin. Àwọn tó ń gbìyànjú, tó ń fa ọ̀dọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́ sókè nínú àwọn aṣíwájú wa pọ̀, kí wọ́n má dá dúró, kí wọ́n jẹ́ kí ìgbìyànjú yẹn kó máa lọ sí i. Àwọn tó jẹ́ sàwáwù mi, kí wọ́n jẹ́ kí ìgbìyànjú wa náà, ká múra sí iṣẹ́ wa, ká máa ṣe bó bá ṣe tó àti bó ṣe yẹ, ká má rí àgbàlagbà fín nídìí iṣẹ́ nítorí pé a fẹ́ gòkè. Ní àwa tá a jẹ́ ọ̀dọ́, ká má torí pé nǹkan tá a fẹ́ jẹ, nítorí pé tó bá di ní ọ̀la, ẹni tó bá fi nítorí pé òun fẹ́ gòkè, tó bá rí ọmọ ẹ aṣíwájú ẹ̀ fín, ọmọlẹ́yìn náà ń bọ̀ tó máa róhun náà fín. Àwọn nǹkan kan wà nídìí iṣẹ́ fújì tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé èmi gẹ́gẹ́ bí olórin, mo wò pé ní generation tèmi o, lásìkò tèmi, èmi ò ní wúrúwà yẹn, mi ò ní rágbàlagbà fín. Ọmọdé tó bá dẹ̀ lóhùn ò rí mi, in tó máa sọ fún pé kó rí mi máa jẹ́ kó rí mi. In tó máa jẹ́ kó rí mi yẹn, èmi máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, jẹ́ kí n tó máa jẹ́ kọ́mọ yìí mọ̀ pé èmi jù lọ fi lé mi lọ́wọ́. Ọlọ́run àdẹ fi lé mi lọ́wọ́. So nǹkan tó ti jẹ́ ègúnú iṣẹ́ orin wa pé ó di dandan kó rẹ́ nìkan fín kó tó ṣe kínní, kí àwa àwọn tó jẹ́ sàwáwò mi kọ́ jẹ́ ká parẹ́ pé kò dìgbà tá a bá búyàn, kò dìgbà tá a bá jà, kò dìgbà tá a bá rí àgbàlagbà fín ká tó gòkè. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn wa, kí wọ́n má relent, nítorí pé àwa náà táwa náà wà níwájú wọn, àwa náà ń gbìyànjú ni. Àwa náà a máa Gbìyànjú pé kí àwọn ọmọlẹ́yìn wa náà kí wọ́n gòkè, ṣùgbọ́n àwọn náà kọ́ má jẹ́ kó sú àwọn, nítorí pé kò easy láti dìde nídìí iṣẹ́ orin. 07062626126.